Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Ok, ṣé o fẹ́ kí n júwe pé efinrin dá fún inú rírun? Báìbù kan tó nìyẹn o. Tó bá gbo efinrin tó mú dẹ́ńtẹ́, tí o bá ní migraine tó bá lágbára, tó bá mú bomubomu, tó bá fi raná, tó bá yọ omi ẹ̀ jáde, tó bá fún sí mú méjèèjì, ò ní rí migraine mọ́ o. Ìyẹn ni àwọn báìbù tá a bá lọ́wọ́ bàbá wa.
Tibetan. In fact, it's an unplanned interview because in a normal interview, Prophet Marcus Tibetan will not have revealed many secrets that he reveals in this video concerning the president of Nigeria and the state of the nation. Prophet Marcus Tibetan suggested many things for the president concerning the Senate and the House of Rep and the situation of the country concerning insecurity. Prophet Marcus Tibetan speak on June 12, 1993, between MKO Abiola, Mariam Babangida, and Babangida himself. Not only that, concerning the use of herb, Prophet Marcus Tibetan reveals many herbs to cure disease like cancer, like HIV, many things Prophet Marcus Tibetan revealed in this video. I don't want you to skip this video because if you skip, you might miss some important message in this video.
Ìjì mi rè ó lọ bẹ̀, ó lọ bẹ̀. Ṣebí ikú mú yẹm win Mountain of Fire, ṣebí àbẹ̀dẹ̀ bí òun àti bàbá Ẹgbẹ̀jì de apálẹ̀, kì í ṣe babaláwo kan lòun ẹjọ́ rìn. Ṣe bóògùn ló fi ń pa àwọn èèyàn tó ń gbalẹ̀ wọn? Ìyẹn ò wọ́n rán mi sí o. Ìwọ ló bí mi o.
Wípé mo rí
Ìwọ ni kò face ṣọ̀gbọ́n kò kí pẹ́ tìyàn mọ́lẹ̀.
Mo rí
Ẹ àgbé ìwọ ló máa mú sórí kan tẹ̀mí sọ́nsìn, torí tó bá lòun fẹ́ mú mi, àá fi blow kọ́ ba yé ara wa jẹ́. Yọtiyọtì yẹ dẹ́ kó má jẹ́ kí n mú òun ni o. Sọ bó ṣe rí nìyẹn. Ó yẹ kó mọ̀ pé wọ́n náà pad, wọ́n pad budget, wọ́n fi nǹkan tẹ́ gbogbo church wọ̀nyí náà, wọ́n pad ẹ̀. Ṣebí lady kan kú of recent yìí sìn tó sọ àwọn pásítọ̀ ńláńlá ńlá tó wá gbomi òkú ní lut. Ṣe bọ́lá tó jọ ọjọ́ kan lọ wo fídíò náà tí Adébóyè fúnra ẹnu ṣíà? Ṣé ó tó sádébóyè àti nu ṣíà 2 years ago? Gbèrè lọ́wọ́ ẹ̀, kí ló fi áńkà, kí ló wà lákàtì tó fi nu ṣíà yẹn? Wọ́n níbi tó ń bá gbòkú sí ló ń ṣomi sí ẹ. Wọ́n ti fi iná ìṣẹ́ bẹ́ẹ̀ yín náà ṣe wà ń bẹ̀. Ọjọ́ tó ń bá wá mú yín, tá a bá lòrò léṣe, àwa mú yín. Ṣé mo ti sọ fún Tinubu lẹ́ẹ̀kan kó bá àwọn aráàlú mi sọ̀rọ̀ kó lọ gbáyé lára wá sí House of Assembly? A máa mú gbogbo àwọn tó wà ní Boko Haram tó wà ń bẹ̀ pé gbogbo omi tá a mú ìtẹ̀ tí wọ́ bọ̀ yìí o, àti ẹ̀ní kan mú wọ́n ti wọ́ bọ̀.
Wọ́n ti wọ́ bọ̀ lásán.
Ẹnikẹ́ni tó máa tún gbẹ̀yìn lọ bẹ̀bọ̀ jẹ́ sọ fáwọn Boko Haram kó wú lápá, kó wú lẹ́sẹ̀, ẹ̀sà fi ayé lára lẹ̀, àṣìṣe ìparí ká tó rí 3 weeks, ó máa rí gbogbo wọn máa lóyún bẹ̀tì bẹ̀tì bẹ̀tì, á kún mi sí wọn nínú. Ìwà gbé Báìbù lé wọn lọ, gbé Koran lé wọn lọ́wọ́. Níbo ni Koran ti wá? Ó ní Muhammad ran from Mecca to Medina where he was. Kí ló ń process? Kí ló ń process òfin sá from Mecca to Medina tó ń lè kíjokíjo bẹ́ẹ̀?
So tá a bá padà sí yẹn, omi kan padà sí
Ẹ sàyìn kan tó ọ̀dọ́ wa náà la má ṣé òyìnbó ló sọ fẹ́ pé kó máa mú efinrin tí tó bá ń rún ẹ, tó bá ń rún ẹ?
Àwọn náà ti wá ń copy wa báyìí.
Ẹ̀dẹ̀ ló kí ló wá sọ ẹ́ ẹ̀ ṣe jẹ́ ká padà sẹ́sì wọn sí tiwa, ká máa fi wọ́n ṣọ́ọ̀lì. Ṣé o rántí pé eku tó bá jábọ́ sínú omi tó kú síbẹ̀, tó bá jó pẹ̀lú atare kan, tó bá jó pẹ̀lú atare kan,
Bẹ́ẹ̀ sà.
Tó rọ́ sínú ìbàjẹ́ keragolis, kò ju kó sèlè sókè lè kó rọ omi yẹn lọ pamọ́. Tàbá rẹ́ anybody tó mú pin nínú ọgbà yìí, a máa jó káàkiri ni o. Ó dìgbà tó bá mu omi tẹ́kù ikú sínú ẹ̀ kó tó lè jẹ́ èèyàn. Ó dẹ̀ wá ní kí wọ́n lọ gbé kámẹ́rà wá kí n máa fi ṣọ́ oko. Kí ni ìfẹ́ ní ṣe fẹ́ni tó fẹ́ kẹ́rù mi lẹ́ẹ̀kan náà kò lọ kí wọ́n ló sọ̀rọ̀ lẹ́ẹ̀kan oní kámẹ́rà?
Bẹ́ẹ̀ sà.
Ẹ̀ tó bá wá mọ́lẹ̀ náà tó mú lọ sí police station, kí wọ́n fẹ́ ṣe fún? Kí náà fẹ́ ṣe fún?
Ẹ sà, kí ni mo rántí ní program kan tẹ̀ ṣe pẹ̀lú àwọn kíní ìjọba group wa, inú mi dùn gan. Ẹ sọ lọ́jọ́ yẹn pé ẹni tójú bá ń dùn, pé ẹ léwé kan tẹ́ bá fún lé.
Ewé oríṣiríṣi kan ni mo lè fi tọ́jú ojú. Tó bá mú ẹ̀jìrìn tó gbó tó gbó.
Bẹ́ẹ̀ sà.
Tó rọ́ sínú òkè, tó fi sọ́wọ́ fridge, tó ń kàn sí lálálẹ́, glaucoma, cataract, irú omi tó fẹ́ máa dé sójú ẹ̀ àgbẹ̀. Then egbò ẹ̀ tó kù, wàá sako gbẹ, wàá lọ̀ á kúná, wàá máa fi mọ̀gì.
Ògì lásán.
Ẹ ó ti tán sá, ó ti parí sá.
Ẹ ṣé.
Then rẹ̀ tó lè lọ orógbó, tó bá lọ orógbó, orógbó gbígbẹ, orógbó náà, tó bá ń jẹ orógbó méjì méjì ní every Bó jẹ́ mẹ́rin mẹ́rin every week, ó lè ní eye problem.
Day. Orógbó wa kan náà.
Orógbó tèrò tòyìnbó. Ẹ ó ní orógbó wa kan náà sì sí ìwọ́gbìn.
Yes, mo
Èmi rice ló fẹ́ fi ṣẹ́rí.
Mo like orógbó because òní sà ní kí n máa lọ sóko as a surveyor, so mo máa sure pé- Okay, Ẹ ṣe gan Inú mi àkólé tán bẹ̀ ká dánu dúró lónìí.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà. It's okay. Ṣé ó ti tán?
Ló sí báyìí o.
Ọ̀rọ̀ pọ̀, ọ̀rọ̀ pọ̀, daddy. Ṣé ẹ̀kọ́ kan báyìí tí wọ́n ti rí yín ní máa ń dùn.
Ẹ mi ò ní tàn ẹ́.
Bẹ́ẹ̀ni.
Mo lè sọ̀rọ̀ fún one month.
In fact, ṣe rí kíní ìwé yín yẹn, Book of Revelation, mi ò tí ì ní copy. Ibi tó dùn mí dé iṣẹ́ àti
Oh, wá sí launch nìyẹn.
Wọn ò pè mí, àwọn bàbá ọlọ́lá ò pè mí. Mo sọ pé tí nǹkan bá ti fẹ́ ṣẹlẹ̀, bí mi ò sí ní Nàìjíríà gan, màá ránṣẹ́ kí wọ́n wá represent mi.
Thank
So mo nídìí ẹ̀ tó bá yìí wọ́n sà.
Ó ṣì wà.
Ok sir. Ẹ ṣe gan sir.
Kí ló tún fẹ́?
Ah, bí mo ṣe rí inú mọ́mí gan á dùn pé mo tún bá daddy gbàdé.
Ṣé o lọ́rọ̀ mi?
Ẹ̀gbọ́n àwọn ẹ̀ tí ẹ òkè.
Ok, ẹ bẹ̀tẹ̀ àwọn oòrùn dáa, wọ́n mọ̀ pé vitamin C.
Ní last week lẹ sọ̀rọ̀ MKO Abiola, fídíò kan ṣe nípa Yorùbá Nation, pé tó bá jẹ́ ti kíní yẹn kan ti lé Abiola kù lọ́rùn.
Daddy,
Ọmọ Abiola kan ti wá sọ̀rọ̀ nsìn.
Gbé.
Ó ní ọmọ 103 ni bàbá òun bí. Ó ní bọ̀ wọ́n lọ sí DNA gbàtọ́rọ̀ ogun wàhálà fẹ́ ṣẹlẹ̀. Ó láwọn kù 53.
That's right.
Ó ṣẹ̀ṣẹ̀ ó nígbà tí bàbá tí Abiola wà lẹ́wọ̀n, ó ní ẹ̀gbọ́n òun Kọ́lá, ó sì ń bá ọmọ Babangida sùn.
That's right.
Pé kò tiẹ̀ rán bàbá òun rárá.
Kò rán kò rán níṣẹ́. Then ṣé mo wrong?
No sir. Wèrè náà ní gbogbo ẹ̀.
No, because nǹkan tó bá fi hàn mí, nǹkan tí mo rí, ìyẹn ló fi dùn mí pé this is opinion ẹ̀ káwọn rádaràda blogger yìí dànù. Kí ló ń bà yín lẹ́rù? Ṣé ẹni tẹ interview, ó ní ẹni tó rán ní iṣẹ́ là ń bẹ̀rù? Kí ló kàn yín bẹ̀? Ẹni tó interview, níbo ló ń gbé? Ó ló ń gbé bẹ̀, ó ti tán tiẹ̀, ti kúrò ń bẹ̀. Wọ́n fẹ́ lù ẹ́ lórí yẹn ni. Ok, owó tó wá gbà ń di ẹ̀ tó fi ń bọ́ ìyàwó ẹ̀ nǹkan tó lópinion ẹnìkan, wọ́n mi pé opinion ẹnìkan ló fún ẹ lówó. Àwọn ọ̀rọ̀ yà is the word the Lord put in me. Mo ti ń sọ̀kalẹ̀ bọ̀ nígbà tó Olúwa ní sọ fún gbogbo èèyàn pé wèrè ni wọ́n, torí wọ́n pọ̀ Ọlọ́run bẹ́ẹ̀ ni pé Ọlọ́run ò gbọ́n. Ọlọ́run gbọ́n náà, Ọlọ́run gbọ́n ju ènìyàn lọ. Ẹ wo àwọn méjì tó gbọ́n nínú Bíbélì: Jésù gbọ́n, Isaac gbọ́n, but wọn ò ń ṣe tayé yìí. When you look at Genesis 17, Genesis 18, and then he said, by this time next year, you are going to have a son. Then àwọn áńgẹ́lì mẹ́ta tó ń lọ, wọ́n pa ẹyọ kan rẹ́, wọ́n fi sínú Sarah. Òun ló di Isaac. Then nígbà tó tún wá yá, tí wọ́n ní kí wọ́n lọ fi rúbọ, ẹ̀rọ kan tó béèrè, Genesis 22 from verse 10. Ó ní, "Daddy, daddy, a ti lọ ń rúbọ. Eléyìí tá a fẹ́ lọ lé ní àgbò tá a fẹ́ padà. Ìyẹn lẹ fi jẹ́ wèrè bẹ́ẹ̀ ṣe dúró tì mí." Reason why, nǹkan tó yẹ kẹ́ bí bàbá yín ẹ̀kọ́ ẹ̀ ń bọ̀ lẹ́kọ̀ọ́ wá wáṣẹ́. Tá la lè ya yín tó wà lẹ́kọ̀ọ́ tó fẹ́ wáṣẹ́ fún yín? Tá la jí bí kẹ́ bàbá yín tó fẹ́ wáṣẹ́ fún yín lẹ́kọ̀ọ́? Ẹ̀ dẹ̀ pé ra yín terrorist. Ẹsẹ̀ ẹ ti ṣe survey, ẹ̀ kó bá rò sáyà, ẹ̀ ń bọ̀ lẹ́kọ̀ọ́. Accountant, ẹ̀ kó bá rò sáyà, ẹ gbé fóònù méjì, ẹ̀ ń blogger, ẹ̀ ń bọ̀ lẹ́kọ̀ọ́, ẹ fẹ́ wá fọ̀rọ̀ jẹun, ẹ fẹ́ fi lùgbó, ẹ fi lùgbó mi ẹ̀kọ́. Wèrè, wèrè tó ń bá pe wèrè, jẹ́ ká dáhùn. Ẹ bèrè lọ́wọ́ bàbá yín, kí ló dé tí lẹ́yìn òfin tàn tẹlifíṣàn? Ẹ bèrè lọ́wọ́ bàbá yín, kí ló dé tí òfin mọ́tò gbé yín lọ school? Ṣé wọn ò tá fún ní àbí ọwọ́ ẹ̀ ò tókè? Ẹ tẹ̀ wá dé kò ń sẹ́ni kọ́ lọ́wọ́ wá lọ ra mọ́tò fún yín. It's not done. You are accusing, alleging him of what he did not know.
Ẹ̀yin prophet lè gbé mọ́tò fún yàn lọ́fẹ̀ẹ́.
No, ẹni tó bá gbé mọ́tò fọlọ́dọ̀, òun ló máa fi ṣe pósí ẹ̀. You don't dash things. Teach. Nígbà tí Jésù bá àwọn tó wà in need, that's Luke 5:1-10. Ó ní, ẹ jẹ́ kí n fi yé yín. Tí ẹ bá ṣe ń tẹ bá lẹ̀ ń bínú lọ lé, ebi apá yín o. Ẹ dá ọkàn yín padà sójú mi. Kí ló dé Jésù ní kò rárá ìsìn wọn àbí kò rẹ̀ jẹ́ fún wọn? Nǹkan tó kó bá wa dọ̀la nìyẹn, nǹkan ọ̀fẹ́. Ewu tó wà nù kan ọ̀fẹ́. Ẹnìkan ló gbé mọ́tò tàmí lọ́rẹ kí ó ṣe sọ̀sá. Ògé lápá, ògé lẹ́sẹ̀.
Ò fọ́ lójú. Báwo lẹnìyẹn ṣe rí? Robbing Peter to pay Paul. And when you look at 2 Corinthians 12 from 6, ó ní akọ́ láti fọwọ́ ṣiṣẹ́. Ó ní tí àwọn church bá fún nǹkan míì tà wá lọ́rẹ, ó ní a máa ń dá padà fáwọn àjọ kéékèèké. Go and find out. It's in the Bible. Second Corinthians 12 from verse 10. Ó ní gbogbo nǹkan wọ̀nyẹn tó fi tà wá lọ́rẹ, àti kọ́ láti ṣe kíni? Láti fọwọ́ ṣiṣẹ́. How can somebody dash you a car? How can somebody dash you a wife? How can somebody dash you a house? Ó ní ègbé ni fún ẹni tí ò lè tún orí ilé rẹ̀ ṣe. Then First Timothy 5:1 to 8. Only if you cannot feed your family, you are an infidel. Worse than aláìgbàgbọ́, the worst one.
Daddy, ẹ jọ̀ọ́, nínú lórí ọ̀rọ̀ MKO yẹn sà.
Yes, sir.
A gbọ́ information kan pé nǹkan worse fún àwọn ọmọ ẹ̀ débi wípé àwọn kan wà nínú wọn tán lè rówó ra.
Ó láti worse. MKO ó lè ní. MKO yóò Psalm 11 verse 3. Ó ní tí ìpìlẹ̀ṣẹ̀ bá ti bàjẹ́, kí ló lódodo fẹ́ ṣe?
Kí lolódodo máa
Ẹni tó fún MKO ní certificate tó fi ṣe chartered accountant, ọmọ Ìdànrè Ọláṣẹ́ní, Ìkẹjà ló ń gbé. Nígbà tó fún tí ìpìlẹ̀ṣẹ̀ bá ti bàjẹ́, kí ló lódodo fẹ́ ṣe?
Kí lolódodo máa
Ẹni tó fún MKO ní certificate tó fi ṣe chartered accountant, ọmọ Ìdànrè Ọláṣẹ́ní, Ìkẹjà ló ń gbé. Nígbà tó fún Abíọ́lá ní license, ó lọ́mọ ìyá, ara ẹ ò balẹ̀ o, ara ẹ ò balẹ̀. Jọ association wa yìí, àṣègbè wá sí Nàìjíríà ni o. Má cheat àwọn client yẹ o, má cheat àwọn client yẹ. Ṣó ti yẹ? Má cheat àwọn client yẹ o. Then at the end of the day, kò pọ́dún 10, àwọn yẹn ti pe bàbá Ọláṣẹ́ ní pé one of our principal somebody ó ti jí cheque wa o. And who is it? Abiola. Orí nǹkan tó da tó wá jáde láti Abẹ́òkúta yìí. Ẹjọ́ oníṣẹ́ òun rere kan lè jáde láti Jerusalem? Wọn ò bínú, wọn jalè, wọn lu jìbìtì, wọn mú wọn, kò sí nǹkan tó jọ wọn lójú bọ̀ tó bá dán wò l'Ondo State. Ah, èpè burúkú pọ̀ l'Ondo, èpè dídí dára Ògúnládé tó ń bọ̀ lọ́dọọdún yẹn. Tó bá ṣe nǹkan ìtùfù, mọ́tò á pa ẹ́. Tó bá ṣe nǹkan ìtùfù, tó bu omi ìlú mi mu, tó ṣe sábà ẹ̀gbọ́n ẹ̀ àbábúrò ẹ̀, tíyàwó ẹ̀gbọ́n mi bá jìdí lórí iṣẹ́ à bẹ́ẹ̀ yíya ṣe lajú tó yìí, mi ò gbọ́dọ̀ jòkó sórí ibẹ̀ o, màá dáràn. Ìyàwó yẹn pàpà tó bá máa bímọ kò ní bí o, ó dìgbà tó bá sọ nǹkan tó ṣe. Tá a bá bímọ lọ́dọ̀ wa, a máa lọ jù sódò. Tá a bá jù sódò, à tẹ́ ẹ ní Google báyìí, à tẹ́ àwọn ọmọ yẹn sórí ẹni. Tó bá dago 3 òru, wa mọ̀mọ́ ẹ̀. Eléyìí tó kì í ṣe ọmọ ẹ̀ máa kọrí sísàlẹ̀, àwọn tó ṣe ọmọ máa kọrí síbi kan jọ.
DNA tó dá gan ni ẹ sà.
Ẹ sá ọtún tó bá wọlé lọ tẹ̀sí ẹ, but ó máa dánú bí ra ẹ. So, Psalm 11 verse 3, Abiola ò ṣe dáadáa. Ó wá nígbà tí ọlá ṣe ní pé Abiola, ó ní kó jọ́bọ̀ yìí, nǹkan báyìí báyìí làwọn tó gbéṣẹ́ fún ẹ sọ. Ó ní we will meet in court. Ó ní we will what? Meet in court. Ṣé sọ̀rọ̀ gidi nìyẹn? Ọbásanjọ́ ń kọ́ ṣe bó ṣe rú ẹ̀. We will meet in court. Wọ́n ní kó má wá sí Nàìjíríà. Omi Abẹ́òkúta ló mú náà. Ó ní kò sẹ́ni tó lè tì mọ́lé. Ó ṣe wọn. Then Lisa bí torí yẹn, ó pa ìyàwó pọ̀ ọmọ kó ń lè defend àwọn ẹranko Ogun State yẹn. Kí náà fi ṣú?
Ibi.
Ibi. Báwo lèèyàn ṣe máa sọ pé òun alátàbẹ́ òkúta ẹ̀? Kí ló dé wá rọrùn dábẹ́ òkúta da òkúta borí náà? Sọ̀rọ̀ gidi níṣẹ́ lọ́wọ́ wọn bẹ̀yìn sìn. Wọ́n ti gbé tipper lé àwọn kan lọ́wọ́, wọ́n wà lé àlè àwọ̀ jàlámíà. Ibẹ̀ náà ti pé Ajíbíkẹ́ and Son, àkọ́bí wa tipper, last born wa tipper, ọmọ ìyàwó 14, gbogbo 14 wa tipper. Ìyẹn náà fi ní òyìnbó fi pè wọ́n and Son, torí wọn náà fi ṣí fèsì yẹn lẹ̀.
Àsán.
So ó lè ẹnìgbà tó sọ jáde, ó lè ní láti bẹ̀rẹ̀ onílé ìyàwó ló ti kọ́ jẹ ẹyin dídín. A máa báyàn sùn lẹ́gbẹ̀ẹ́ mọ́tò, wọ́n máa ṣoògùn lọ́ máa gbowó lọ́wọ́ ẹ̀. Ó tún bá ìyàwó ọba Arúmọláràn, ìwọ ló sọ fọ́ báyìí. Kò ìyẹn ò mọ̀ kó tí á ìyàwó òun. Ó ní kó máa ràn wá, ó tún dó ìyàwó ọba. Ta ló ṣe irú yẹn ní Nàìjíríà tó tọ́lọ́run? Ta ló ṣe nílẹ̀ Yorùbá tó máa lọ scot free? Ó kú kú òjijì. Ṣèbó tún dó ìyàwó Abíọ́lá, ìyàwó Babangida. Ọ̀dọ́ ẹ̀ ní Babangida ti rí. Ọ̀dọ́ ẹ̀ náà kò tún padà, ó tún lọ block ẹ̀ nígbà tó ń lọ sí Hague, tó ń lọ ṣe seminar. Ó tún wọ plane lọ, ó gba London lọ, tún dó ẹ̀ Mariam. Ìyẹn máa tún wá fẹ́ jẹ president lórí ẹ̀, kò possible. Ọba Babangida ò jẹ̀bi ìgbà tí ó lóun ò gbé fún. Tó bá wo, ó ní ìsàlẹ̀ ọ̀rọ̀ wọn ò lẹ́gbìn. Wo Ṣónẹ́kàn tó tún yẹ ìtẹ́rìm, ṣe bá bẹ̀kúta náà ni. Wo eléyìí tó fi wá sí wàhálà ní Bákàsì, Ajíbọ́lá, Ajíbọ́lá.
Ajíbọ́lá, Ajíbọ́lá.
Very stupid man. He lost the case torí wọ́n ti fún lówó. Àtíkù ló settle ẹ̀ náà, torí Àtíkù rò pé tó ń bá léun kúrò Nàìjíríà, òun lọ sí Cameroon. Ẹ fẹ́ gbọ́rọ̀ lẹ́ni o.
Ẹ ṣe gan.
Rújúrújú náà wá fi ṣe fún wa.
Bẹ́ẹ̀ni sir.
Ẹ̀ tó dẹ̀ jẹ́ wípé ẹ fi àwọn àpẹẹrẹ kan lélẹ̀, àmọ́ nínú àwọn ọ̀rọ̀ yín sà, gẹ́gẹ́ bí presenter tí mò ń béèrè lọ́wọ́ yín, tí àwọn ọ̀pọ̀ èrò dẹ̀ wà tó ń gbọ́ wa, nígbà tẹ́yìn náà make àwọn reference, inú Bíbélì lẹ ti ń lọ make reference yín.
Bẹ́ẹ̀ sir.
Now, onígbàgbọ́, Christianity as a religion, ìyí tí wọ́n gbàgbọ́ ní Bíbélì. Ẹ̀yin as a person tó jẹ́ wípé ẹ̀ ń try láti counter Christianity àti pé bọ́n ṣe mú un wọlé, àwọn nǹkan ìjàmbá tó ṣe fún wa lórílẹ̀‐èdè yìí, Bible yìí náà ní reference ẹ. Kí ni ẹ lè sọ? Ṣé ẹ fẹ́ sọ fún wa pé Christianity as a religion ṣó yàtọ̀ sí atọ́ka Bíbélì eléyìí tẹ̀ ń lò as your own reference ní sà?
Ok, ṣé o fẹ́ kí n júwe pé efinrin dá fún inú rírun? Báìbù kan tó nìyẹn o. Tó bá gbo efinrin tó mú dẹ́ńtẹ́, tí o bá ní migraine tó bá lágbára, tó bá mú bomubomu, tó bá fi raná, tó bá yọ omi ẹ̀ jáde, tó bá fún símú méjèèjì, ò ní rí migraine mọ́ o. Ìyẹn ni àwọn báìbù tá a bá lọ́wọ́ bàbá wa. Ṣé yẹn ló tó fẹ́ gbọ́? Torí èmi fúnra mi tí mo jòkó yìí, tí n bá rìn lọ lẹ́gbẹ̀ẹ́ ìwé, mo máa ń rí nǹkan tó kọ sórí ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Ẹ mọ̀ rí tọkọ sórí ewé.
Nǹkan tó ń fi ń ṣe ní wọ́n ṣọmọ babaláwo. My father is an engineer, caterpillar mechanic, heavy duty. Yes, àwọn kan tiẹ̀ sọ lẹ́nu ọjọ́ 3 pé ó dá pé daddy mi ò ṣe mechanic ẹ̀ mọ́ ṣe rí nìyẹn. Bàbá mi tèmi ni, kì í ṣe bàbá tiwọn. Nǹkan tó bá wù ẹ́ lẹ́nu ló lè fẹnu ẹ̀ sọ. Ó lè sọ fún pé orí mi bàjẹ́, ìyẹn ò ní kí n dúró bá ẹ sọ̀rọ̀, torí mo mọ̀ pé bí mo ṣe ń lọ, orí mi ò bàjẹ́. Ṣe ti yẹ? So nǹkan tí onímọ̀ ń quote nínú Bíbélì, ó correct. Àti pẹ́ ń bí yìí, bí a ṣe pẹ́ ń bí yìí náà ni mo tún ṣàlàyé wọ́n sí. Ní 1970, a wà ní Anglican àti CAC àti Gospel Faith Mission ní 1960. 1960 náà dálẹ̀. Gbogbo ilé ayé mi pátápátá, inú church ni mo wà. Ìmọ̀ olótù tó gbé ẹ wáyìí, inú church kan náà bẹ̀ mí ẹ̀ sí Zion, àbí kò yẹ ẹ? Then ìmọ̀ gbẹ́kẹ̀ tó kú, ẹ̀gbọ́n wa pátápátá, inú Zion náà bí wá sí. But gbogbo ẹ̀ nílùú wa ń sìn, àfi gbogbo ẹ̀ gba Bíbélì yìí gbọ́ tán o, torí àgbà pé tó bá dé ìlú mi sìn, tí Marcus bá gbé revival lọ sáyé, á jẹ gbèsè. Tádébóyè bó ṣe popular tó yẹn, tó bá lọ sóde ayé lọ ṣe revival, àbí ìlú tuntun, àbóde Eríjẹ, àbí Gòdán Lisa, àbí anywhere, á jẹ gbèsè. Reason tó máa fi jẹ gbèsè ni pé o ò lè báyàn nílùú mi ní Monday to Saturday night.
Mo náà lọ.
Wọ́n wà ní oko ọ̀pẹ wọn, wọ́n wà ní oko iṣu wọn, wọ́n wà ní oko kòkó wọn. Rádàrà ló ń pẹ́ gbogbo nǹkan táwọn Nàìjíríà bá fẹ́ ṣe, Èkó ní headquarter. Headquarter ikú òjijì, Èkó ni. Headquarter olè, Èkó ni. Headquarter ẹ̀dọ́ lè báyàn sùn kó kú, Èkó ni. Headquarter èèyàn jáde kò wọlé, Èkó ni. Headquarter pásọ̀ ìgbàlódé, Èkó ni. Pásọ̀ Ayédatiwa, Èkó ni. Ṣe ti yẹ ń sìn? Because wọ́n rí pé ibi téèyàn pọ̀ sínú ti lè dá wàhálà yìí lẹ̀. Kò sẹ́ni tó lè yọ fóònù lápò èèyàn nílùú mi nígbà tá àjù mẹ́ta tó wà bus stop. Báwo la ṣe fẹ́ fi rálẹ̀? So wọn ò lè ṣe irú wọ̀nyí ní ọ̀dọ̀ wa. Èkó yìí náà ni wọ́n gbé wá. Àbújá pàápàá dẹ̀ ti ń gbàlejò díẹ̀díẹ̀ ń sìn, nítorí gbà tó máa yá, federal government lórí relocate àwọn olè kúrò lẹ́kọ̀ọ́ lọ sí Àbújá, torí wọ́n kó lè mára lọ́gbà tó ń lọ lọ́jọ́ yẹn.
Wọ́n dẹ̀ kó àwọn tó ń bá yàwó níyàwó sùn àtàwọn rádaràda, gbogbo wọn náà kó lọ sí Àbújá. Bọ̀gbà tó ń dá Àbújá nù náà wá gbé ìwà Èkó wọn tẹ́lẹ̀. So mo láti quote Bíbélì because mo ti pẹ́ ní ibi, but mi ò gbà kán gbé mi mọ́ra o. Títí dàárọ̀ yìí, mi ò gbà kí pásítọ̀ kan, títí mo fi ṣe ọmọ ọjọ́, tí mo fi ṣe superior world leader, tí mo fi ṣe tibítọ̀ ọ̀hún, kò sí pásítọ̀ tó gbé mi mọ́ra o. Kílẹ̀ tó mọ́, mo ti lọ́ọ́ bí iṣẹ́ mi. Bí mi ò bá rẹ́ni gbà mí ṣe máa ṣe labourer, mo wá mọ́ọ̀lù ẹ̀, mo ṣe boxer, mo gbá bọ́ọ̀lù, mo ṣiṣẹ́ ní Guinness, mo ṣọdẹ, mo ṣe fumigation, mo gbé ìbọn láti lọ fi pẹran nígbó. Ẹni tó gbé ẹwà ìpàpà ṣọdẹ rí, tó bá dé ìlú wa, tó bá mú ìbọn sí ẹ̀yìn, ó ń lọ bí lágídò ni o, ó ń lọ bí oko ọ̀yà, because a kì í jẹ ẹran màálù ìlú wa. Wọn bá sọ ẹran màálù di 2 million, ìyẹn ò bá wa wí nílùú wa. Ìwọ́n tún pé kinní kan pé gbáriwo má sá, ìyẹn ìgbín kékèké kan báyìí. Ìgbà tá kúrò nílé làwọn yẹn lọ tí wọ́n sí láyé mọ́, but we are still doing what we are still doing till tomorrow. So my brother, tí o bá pe Jésù lórí bẹ́ẹ̀dì ẹ láàárọ̀, á dáhùn. Bó pè ní toilet, á dáhùn. Gbogbo ibi lójú ẹ wà, gbogbo ibi ló dẹ̀ wà. You get the point? So That's the reason why God is for all.
Yes, sir.
But kò fi ẹ́ ṣe ọ̀gá mi o, because he said in the book of Deuteronomy 18:18, láti verse 13, ní pé ṣé bẹ́ẹ̀ ti lọ pé ẹ̀ lè wá bá mi lórí àpáta mọ́. Ok, èmi yóò gbé wòlíì dìde láàrin yín. Ohun tó bá dẹ̀ tí mo bá ti fẹ́ rán yín, màá máa rán sí yín. You see it? Kì í ṣe pastor ló lóun máa gbé dìde. Then lẹ́yìn yẹn again, Deuteronomy 29:29, only the hidden thing belongs to the Lord, but what I've made known to you is for you to keep it.
For you.
Then when you look at the book of Proverbs, Proverbs 3 verse 14, 15, 16, only what you are going to become is in your left hand, but the numbers of days you are going to spend under heaven is in the right hand. Then when you look at Proverbs 16, 1 to 5, then Psalm 11 verse 3, then when you look at the book of Jeremiah 6, 16, Jeremiah 16, 45, he said, ó ní ẹ lọ bèrè ọ̀nà ìgbàanì. Then ó dẹ̀ tún sọ ní Psalm 11:3, ó ní tí ìpìlẹ̀ṣẹ̀ bá ti bàjẹ́, kí lọ́lọ́dọ̀dọ̀ tún fẹ́ ṣe? You get it? Tá a bá gbé ọ̀rọ̀ church, ibi tó yẹ ká ti wà níbi iṣẹ́, tá a bá jòkó sí church, a máa jẹ́ gbàgbẹ̀yìn gbẹ̀yìn. Ẹni tí ó olùṣọ́ àgùntàn tí wọ́n ẹjọ́ wáyé is a graduate of University of Lagos. Òun ló kọ́ra ẹ̀ ní school. Kí ló kan bàbá pẹ̀lú ẹ̀? Ọmọ tó ń bí pọ̀ ibo títí bàbá máa fi kú, bàbá àti ọmọ tí olùṣọ́ yìí bí tó ju ọmọ bàbá wọn, kò sẹ́ni kò dí anybody lọ́wọ́. You get the point? So what do you want to do? Ẹ jẹ́ káwọn Èkó wake up, kí Benin wake up, kí Nàìjíríà wake up. Irọ́ pọ̀ jù, irọ́ pọ̀ jù, jìbìtì pọ̀ jù. Kò sẹ́ni tọ́lọ́run ránṣẹ́. Ẹni tó yí àbá ti iṣẹ́ bá bọ́ lọ́wọ́ ẹ̀ lẹ́kọ̀ọ́ ń sìn, ó di senior pastor, ó di junior pastor, ó di intermediate. Àti intermediate pastor rí, àti rí middle pastor rí, is senior pastor, junior senior pastor, senior pastor. Ta ló promote wọn? So I must quote from the Bible because he said in Joshua 1, he said, "Joshua, stand up. My friend Moses is dead. Then take the leadership mantle and don't allow the book of the law to depart from you." You can read the Bible at home. Babalawo can read the Bible. Then Muslim can read the Bible. Me too can read the Quran. These are the things.
Ìwé òfin yìí kúrò ní ẹnu rẹ, ṣùgbọ́n wọ́n máa ṣe àṣàrò nínú rẹ̀ ní ọ̀sán àti ní òru,
Kò gbúdọ̀ kúrò lọ́wọ́ rẹ. Máa ṣe lọ́sàn-án, lóru, nígbà tó wọ̀ àtìgbà tí ó wọ̀.
Kí ìwọ kí ó lè kíyèsí àti ṣe gẹ́gẹ́ bí èyí tí mo kọ sínú rẹ̀, nítorí nígbà náà ni ìwọ yóò ṣe ọ̀nà rẹ ní rere, nígbà náà ni yóò dára fún ọ.
That is so, sir. Ṣe pé mi ò jẹ̀bi pé mo quote Bíbélì?
Ẹ jẹ̀bi. Ẹ ti fún mi ní nǹkan tí mo fẹ́, like a backup to you quoting that Bible.
Yes,
Ẹ ti jẹ́ ó yé mi wípé anybody ló lè quote Bible, ò bá jẹ́ babaláwo, kódà ó lè máa ka Quran, kódà jẹ́ ẹsẹ̀ ẹ̀fá.
Ó lè Èṣù mọ Bíbélì. Èṣù mọ Bíbélì ju wá lọ, tí wọ́n àtọ́lọ́run ló wà.
Ó dà bàbá wa, ẹ jẹ́ n sáré fi ìbéèrè kan tó kù yìí ní apá àbí tí a wà yìí kó tó di wípé a tún kọjá lọ síbẹ̀, a kọjá bẹ̀ kúrò lọ síbòmíì. Now, ǹjẹ́ gẹ́gẹ́ bí ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olùṣọ́ àgùntàn, tẹ́ ẹ jẹ́ olùdarí ìjọ, tí ẹ ní àwọn ọmọ ìjọ, ẹ rí wípé àwọn nǹkan kan rampant nísìn. Èmi níwòye tèmi o, Ìbéèrè ni tẹ́ ẹ dáhùn. Mo rí wípé àwọn ọmọ ọ̀jọ́ gan ní sọ àwọn olùṣọ́ àgùntàn wọn lẹ́nu. Ẹ ti dárúkọ àwọn olùṣọ́ àgùntàn kọ̀ọ̀kan lórílẹ̀‐èdè wa yìí tó dẹ̀ jẹ́ wípé àwọn olùṣọ́ àgùntàn tó lórúkọ lórúkọ ni. Àwọn ọmọ ọ̀jọ́ ló ń sọ wọ́n lẹ́nu in the sense wípé bàbá Adébóyè ò pe ẹnìkankan pé wá jókòó sí camp. Ọpọlọ ẹlòmíì ló lọ gẹ́gẹ́ bí tẹ́ ẹ sọ wípé kán wake up, ẹlòmíì ní ò wake up tó lọ jókòó síbẹ̀. Ẹni tó bá dẹ̀ ti rìn mùtàmùtà, wọ́n á mùtà. Now, gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn, ẹ̀yin náà ní ìjọ tẹ́yin náà ń darí. Àwọn èèyàn á kún bí wọ́n á ní, "Bàbá, ìwà gbàdúrà fún wa." Ìgbà míì gan á ti sú yín, á ti rẹ̀yìn. Ó lè jásìkò tó yẹ kẹ́ ẹ máa rest lẹ́lòmíì adé la ní, "Bàbá, ẹ tún wá pray fún mi." Ẹ lè parí service, kẹlòmíì náà ní, Ẹ tún wá pray fún mi sà." Ó mì pé àdúrà tẹ́ ẹ ti gbà ní gbogbo hours of prayer ní church kò gbà, àtúnṣe àkúnlẹ̀ pé kẹ́ ẹ gbàdúrà fóun. Daddy sà, kí ni advice tẹ́ ẹ fẹ́ fún àwọn ènìyàn gangan lórí ọ̀rọ̀ eléyìí, sódà kò ń ṣe gbogbo wọn gbogbo ìgbà ni wọ́n mọ̀ fi sọ àwọn olùṣọ́ àgùntàn lẹ́nu? Àbí ẹ rò wípé àwọn olùṣọ́ àgùntàn ló fail, wípé ok, now tí wọ́n bá ti ráwọn tó jókòó idle, tell them to go to their house, ẹ lọ kán lọ máa ṣiṣẹ́ yín? Àbí ṣé ẹ rò pé olùṣọ́ àgùntàn ló fail mẹ́rin ni, àbí ọmọ ọ̀jọ́ ló ya mugun?
Thank you, sir. Question tó béèrè yìí, 10 ni o. Etí afẹ́ dín bí ilé ni. Yọrí kan tẹ́mi try láti sọ fún ẹ. Adébóyè ló mú wọn ní mugu.
Ah, bàbá.
Ẹ obìnrin kan jẹ ó kú ní lùtù ń sìn, nọ́ọ̀sì ni. Ó láwọn pásítọ̀ ńláńláńlá Nàìjíríà Pentecostal. Ó ní wọ́n máa wá ń gba omi òkú lọ́wọ́ òun.
Ha.
Dẹ́n tó bá ti fi nǹkan sí, wọ́n máa fi nu ṣíà. Káwọn ọmọ ìjọ tó dé, ṣé o rántí pé wọ́n níbi tó kú bá ṣomi sí? Ibẹ̀ ló ń jẹrà sí.
Ha.
Wọ́n ti sọ wọ́n mọ́lẹ̀ bẹ́ẹ̀. Àwọn pásítọ̀ yìí náà ní àwọn Adébóyè, àwọn Abíára, àwọn Yèdèkùn, gbogbo wọn yìí náà ní. Ókè ìkejì tó wà tó wò kejì tó tún jọ bẹ́ẹ̀ o. Nígbà tí Adébóyè, ìyàwó ẹ̀ ní driver, Adébóyè ní driver, ọmọ Adébóyè ní driver, then ọmọ àna ẹ̀ ní driver. Níbo ló ti rí àwọn driver wọ̀nyí mú nínú ìjọ? Lẹ́yìn ló náà sọ fún wọn.
Ah, bàbá, àwọn driver tẹ̀ ń darúkọ yẹn, wọ́n máa ń gbowó ńláńlá.
Ẹ̀sà, èló náà sọ fún wọn? Èló náà fi bẹ̀rẹ̀? Mo mọ̀ pé wọ́n ti settle ẹ̀ nǹkan tẹ̀mí try láti sọ.
Bàbá, ẹ ó dáa, ẹ jẹ́ àmọ́ bọ́rọ̀ lọ.
Lagos State fúnra ẹ̀, ìjọba ń san 30,000. Ṣé dọ́là náà san fún wọn tó fi pọ̀ ni? Ṣé Adébóyè lè fi náà driver ẹ̀? Ṣé Adébóyè lè fi náà cook ẹ̀? Dẹ́nilé Adébóyè nìkan, washerman wà, washerman wà, cook wà, driver wà, gardener wà, àbí kò yẹ ń sìn? Then Generator operator wà, pilot wà, air crew wà.
Àgbọ́yé, bàbá.
Ẹ jọ sà, èló ló fi ń san gbogbo owó àwọn people yìí? Then níbo ló ti rí?
Ah.
Ní bèrè lọ́wọ́ ara, bèrè lọ́wọ́ ẹ̀, níbo ló ti rí owó wọ̀nyí? Ìyẹn ni mo sọ fún ẹ ní Ezekiel 34:10. Ó ní, "Stop making these people for food." Stop what? Making them for food. Ẹ wo àwọn olùṣọ́ àgùntàn tó ń bá pàdé. Act of the Apostle 3:1 to 5. Only silver and gold we did not have, but what we have we will give to you. In the name of Jesus Christ of Nazareth, let your illness come now. Rise and walk. That's one. Then Second Corinthians 12 from verse 10. Ó ní kẹ́ máa wò ó. Apostoli ló ń sọ̀rọ̀ o. Ó ní a ti kọ́ láti máa fi ọwọ́ wa ṣiṣẹ́. Ó láàgbówó lọ́wọ́ èèyàn rí. Ó ní eléyìí táwọn ìjọ míì fún wa látún fún àwọn ìjọ kéréje kéréje kan fi ra mic, kan fi ṣe gbogbo ẹ̀. Ó láàgbówó lọ́wọ́ anybody. Then when you look at the book of 1 Corinthians 14 from verse 26 down, only as we have the terrestrial body, we have the celestial body. All the leaders of the churches today are too dodgy.
Dodgy.
They are too dodgy, they are too dirty. And they have misled their disciples. That's number one. Then number two, ṣé wọ́n mọ Kúmúyì nígbà tó dé láti Korea? Member CAC ni nǹkan tó rí.
Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour.
Celestial Half Hour TV na we be the best information carrier.